Ǹjẹ́ ká tún máa kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ tún káàbọ̀ sí ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ṣé ẹ mọ̀ pé a ti sọ̀rọ̀ kan fún yín tá a dẹ̀ ti tẹnu mọ́, a ti sọ, a dẹ̀ ti tẹnu mọ́ wípé gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ìròyìn tàbí ọ̀rọ̀ tí ó bá ti ń lọ káàkiri àgbáńlá ayé, ojúṣe tiwa ni láti jẹ́ pé ká gbé wá bá yín tí a bá ti rí i. Ṣùgbọ́n àdéhùn kan la ṣe fún yín o pé a ní sọ̀sọ̀kùsọ̀, a dẹ̀ ṣàdéhùn fún yín pé a ní sọ nǹkan tí ojú wa ò tó, a dẹ̀ ní báyẹn lórúkọ jẹ́. In fact, ìròyìn tó bá ti ní ṣe pẹ̀lú personality èèyàn pé bóyá tó máa ba ẹnìkan lórúkọ jẹ́, àwa ò tiẹ̀ ní bá wọn gbé. Ṣùgbọ́n tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ tí ó ti kọjá nǹkan téèyàn lè sọ pé ẹ má jẹ́ kẹ́nìkan ó gbọ́, ṣé ẹ mọ̀ pé nǹkan tó bá jẹ́ pé ó ti wọnú ìròyìn àbí tó ti di ìròyìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ti kọjá ọ̀rọ̀ tá a lè sọ pé èèyàn lè máa sọ pé ẹ má jẹ́ kẹ́nìkan ó gbọ́. Ọ̀rọ̀ má jẹ́ kéèyàn ó gbọ́, wọ́n ní irọ́ ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó bá fi lè búrẹ́kẹ́ kúrò nínú ilé tó ti jáde síta, gbogbo wa la mọ̀ pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó ti kúrò ní nǹkan tá a lè máa sọ pé ẹ má sọ o, ẹ má sọ o. Tá a bá ti di pọ̀rọ̀ ti jáde already, ó ti di ìròyìn nìyẹn. Ó dẹ̀ di dandan ká give update lórí ìròyìn tá a bá rí i pé ó jáde. Kò sí nǹkan tó burú tí àwa náà bá report ẹ̀ lẹ́yìn ìgbà tá a rí pé ó ti jáde already. A kí yín lẹ́ẹ̀kan sí lọ́tún, a kí yín ní àríwá àti gúúsù wípé ẹ tó kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ. Agbo ibi tá à ń lọ kò jìnnà, àti ń yà síbẹ̀ náà tẹ́lẹ̀, bẹ́ẹ̀ lágbo yẹn ò dẹ̀ jìnnà, ṣùgbọ́n a kàn gbọ́dọ̀ tún ṣe àwọn nǹkan kan àtàwọn nǹkan kan. Ó dẹ̀ láwọn ìrìn àjò kan tó jẹ́ pé ó yẹ ká rìn, ó láwọn ibì kan tó yẹ ká tẹ̀sẹ̀ bọ̀ bí a bá ṣe ń tẹ̀wájú nínú ọ̀rọ̀ náà. Gbogbo wa la mọ̀ pé bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kanna. Ṣé mo sọ̀rọ̀ kan fún yín wípé ọ̀rọ̀ Yorùbá Nation ó rí bó ti rí kó fẹ́ rí, ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ tó wà nínú ètò tá a gbé wálé ní ni wípé Yorùbá Nation ti divide sí méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo wa la ti mọ̀ yẹn tipẹ́tipẹ́. Igun kan ó faramọ́ olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè, ojú kan làwọn wà. Igun kejì jẹ́ ti ìyá Onítìrí. Ṣẹ̀wárí ìyá Onítìrí náà, wọ́n ní àwọn èèyàn tó tẹ̀lé wọn, àgàgà ẹni tí wọ́n sọ pé ó dàbí spokesperson fún wọn tó jẹ́ pé òun ló lẹ̀pọ̀ pẹ̀lú wọn, ó ní obìnrin tó ń pè ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Now wọ́n wá ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti ìyá Onítìrí, wọ́n ló ti di pé wọ́n ti ń ṣépè fúnra wọn, wọ́n ní ìjà ti ṣẹlẹ̀ láàrin wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ pọ̀ nínú nǹkan tí mo rí gbámú. Bá a dẹ̀ ṣe rí gbámú kò ṣe pa máa sọ. Tó bá jẹ́ pé bá a ṣe rí àbí bá a bá ṣe gbọ́ la ṣe ní kákan rọra jíṣẹ́ fún yín ni. Mo mọ̀ pé àwọn èèyàn tó máa gbọ́ máa pín sí méjì. Àwọn kan máa sọ pé Quadri Hamzat fi kún ni, àwọn kan dẹ̀ máa sọ pé Quadri Hamzat yọ kúrò ńbẹ̀ ni. Ṣe pé láàrin pé ó fi kún tàbí pé ó yọ kúrò ló máa jẹ́ reason yẹn tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá gbọ́ tàbí tá a bá rí la fi máa ń play ẹ̀kẹ́ fi ti ara yín gbọ́. Ìdí tí àwọn ṣe kí n play fídíò yẹn ni wípé ẹni tó ṣiṣẹ́ iṣẹ́ takuntakun ló ṣe, àdẹ̀ní fẹ́ nǹkan tó máa dàbí copyright. Reason nìyẹn tó fi jẹ́ pé a kì í fi ń play fídíò, tó fi jẹ́ pé audio òun lélẹ̀ tá a máa ń play. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ máa bá wa bọ̀ lórí ètò yẹn. Ṣùgbọ́n ká tó lọ, ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò. Pápápá ni mo máa ṣe, mi ò ní gbà yín lásìkò, ṣùgbọ́n nítorí pé ẹni tó gbé ìpolówó ọjà fún wa wọ́n ti sanwó, a dẹ̀ gbọ́dọ̀ deliver iṣẹ́ wọn. Ẹ̀yin èèyàn, mò ń tẹnumọ́rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìrànlọ́wọ́ tí mo fẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin fans mi nìyẹn o. Ṣé ẹ rí gbogbo àwọn iléeṣẹ́ tá a bá ń polówó fún yín, àwa nígbà tí a mọ̀ wọ́n, èèyàn dáadáa làwa mọ̀ wọ́n sí, ṣùgbọ́n tẹ́ ẹ bá jọ ń deal, a mọ̀ nǹkan tẹ́ ẹ jọ ń sọ mọ́. Ẹ jọ àfọlọ́ǹbẹ̀ yín, ẹ make sure pé iléeṣẹ́ tá a bá polówó, tẹ́ ẹ bá ti patronize wọn, tí wọ́n bá ṣe dáadáa, ẹ jíṣẹ́ fún wa. Ẹni tí ò bá ṣe dáadáa, ẹ jíṣẹ́ fún wa, ká lè mọ báwo lẹ àárín ẹ̀yin àtàwọn tá à ń polówó fún yín ṣe rí.
Ẹ ṣeun, ojú òní tì í. Now, iléeṣẹ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ máa yà sí òun náà ní iléeṣẹ́ Sell Property, iléeṣẹ́ tó jẹ́ wípé iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ tó jẹ́ pé tó bá jẹ́ ti property ní orílẹ̀-èdè Ghana, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bẹ lókè òkun, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bẹ ní diaspora, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ló ti torí pé insecurity eléyìí tó wà ní apá ọ̀dọ̀ wa lọ́hùn, wọ́n ti ra lé sí Ghana o, fáwọn tó lówó láti ra lé. Ẹni tó dẹ̀ ra ilẹ̀ tó ń kọ́ fúnra ẹ̀ àtẹni tó ti kọ́ tán fúnra ẹ̀, àwọn náà rà. Tó bá wá rí bẹ́ẹ̀, àwa fẹ́ sọ fún gbogbo ẹ̀yin yẹn wa wípé iléeṣẹ́ Sell Property wọ́n ní ká sọ fún yín wípé ìwọ tó bá fẹ́ ra ilé, tó fẹ́ ní ilé, tó fẹ́ ní property, tó fẹ́ ní ilé ní Ghana, bóyá ilé tó máa rà tó sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan tí wọ́n dẹ̀ máa hand over ilé ẹ̀ fún ẹ, àbí ilé tó máa rà tí wàá sanwó ẹ̀ díẹ̀díẹ̀ tí wọ́n máa hand over ilé ẹ̀ fún ẹ, àbí ilẹ̀ tó máa rà tí wàá sanwó tán, àbí ilé tí wàá sanwó díẹ̀díẹ̀, ẹ kàn sí wọn, kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ Sell Property, ẹ já gbọ́ polówó wọn.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ni, bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Sell Property: +233 548 209 009, +233 548 209 009. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +233 548 209 009. Àfọwọ́ wọn sọ̀yà, wọ́n confam. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé àwọn ní machine ìgbàlódé tí wọ́n fi ń lọ ewé àtegbò papọ̀ mọ́ra wọn. Ewé àtegbò ọ̀hún ni wọ́n fi ń ṣe oògùn jáde, àwọn oògùn tó jẹ́ pé ẹ lè lò fún oríṣiríṣi àìsàn. Ewé àtegbò wọ́n ti lọ papọ̀, ó ti di capsule, olómi ẹ̀ wà, gbogbo ẹ̀ ò dẹ̀ korò púpọ̀ jù lẹ́nu tẹ́ ẹ bá lò. Ṣé wàá ra àwọn oògùn tá à ń sọ yìí, ó wà fún onírúurú àìsàn. Ìwọ tó bá ṣàlàyé pé, tó bá ṣàkíyèsí pé àìsàn kan ń ṣe ẹ́ nínú ara, nǹkan kan ń dà ẹ́ láàmú nínú egungun, ní inú, anywhere, gbogbo tó bá ti dàbí àìsàn, ẹ máa lọ ra gbogbo àwọn product tó ń jáde láti lè ṣe OEA Herbs. Ṣé wá rí promise kan tó wà níbẹ̀ ni pé gbogbo ibikíbi tẹ́ bá ń gbé all over the world, wọ́n máa DHL anything tẹ́ bá rà dọ́dọ̀ wọn, á DHL ránṣẹ́ fún yín ni. Bákan náà, yàtọ̀ fún oògùn tẹ́ ẹ lè lò fún àìsàn tàbí àrùn, wọ́n tún ní ọṣẹ kan tó jẹ́ pé ọ̀gá àgbà iléeṣẹ́ yìí wọ́n tà lọ́dún tó kọjá, kò dé wọn púpọ̀. Wọ́n pe ọṣẹ yẹn ní spiritual soap, ọṣẹ Túdè. Ọṣẹ Túdè tá à ń sọ yẹn, ó wà fún ẹnikẹ́ni tó bá rí pé ọ̀nà dí mọ́, àbí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó sú, tàbí wọ́n ń dìnnà ẹ̀ níbì kan, àbí ẹ̀tọ́ rẹ̀ kan ò tẹ́ lọ́wọ́, àbí gbogbo nǹkan tó bá dàbí pé ó fẹ́ máa dí ni lọ́wọ́. Ọṣẹ Túdè tí iléeṣẹ́ OEA Herbs, ó jẹ́ ọṣẹ tó jẹ́ pé spiritual soap ni. Ọṣẹ yẹn lágbára. Àwọn tó rà lọ́dún tó kọjá, wọ́n ròyìn pé tí wọ́n bá ti fi wẹ̀ báyìí, ọ̀nà àwọn kan ńlá gbẹrẹgẹdẹ ni. Ẹni tó jẹ́ promise and fail, ọ̀nà dẹ̀ ń ṣí fún ní kálukú. Ẹ béèrè ọṣẹ Túdè lọ́wọ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, kẹwàá nìkan sọ iṣẹ́ wo gan lọ́ṣẹ Túdè ń ṣe lẹ́kùnrẹ́rẹ́ fún yín.
Ẹ rí i pé ẹ̀yin náà nídìí ẹyọ kan bẹ̀. Ẹ já gbọ́ polówó wọn ká wá tẹ̀wájú lórí ìròyìn tá a gbé wá.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ìlera gbogbo èèyàn bó ṣe jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA nìyẹn. Fóònù nọ́mbà wọn rèé tẹ́ fi lè bọ́ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn sọ̀rọ̀ bóyá nípa ọṣẹ Túdè àtàwọn product wọn tá a ti polówó yẹn. Anything tẹ́ bá rà níléeṣẹ́ wọn, wọ́n máa DHL ránṣẹ́ fún yín níbikíbi tẹ́ bá ń gbé ni. +34 603 840 850, fóònù nọ́mbà wọn nìyẹn. +34 603 840 850, +34 603 840 850, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá já lọ lórí ètò tá a gbé wa. A sọ fún yín pé social media ó ti kún fún ọ̀pọ̀lọpọ̀ èébú. Social media ti kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbàlórúkọjẹ́. In fact, ọmọ tó ṣe social media gan, òun gan lè mọ̀ plan pé irú nǹkan táwọn èèyàn ń lò fún sìn ni òun nìkan máa lò fún, especially àwa tá a jẹ́ Yorùbá. Blackmailing ó pọ̀ jù lórí social media. Ká búra ẹni, ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà ní social media, ẹnìkan ò fẹ́ ẹ̀mọ ẹnìkan rí. Tá a bá ní ká wo àwọn èèyàn tí wọ́n mọra wọn one on one báyìí, tẹ́ bá kó èèyàn 200 sílẹ̀, hardly lè fi máa rí èèyàn 20 tó jẹ́ pé wọ́n ríra wọn sójú báyìí. Ẹnìkan ò mẹ́nìkan rí. Ṣùgbọ́n tó bá di àsìkò tí ẹnìkan fẹ́ máa bú ẹnìkan, ẹ rò pé bóyá òun gangan ló bí onítọ̀hún. Ní bí yóò ṣe máa sọ̀rọ̀ ẹ̀, ní tí ò ṣejú ẹ̀ ni yóò máa sọ ń pa ẹni yẹn. Wọ́n ní wọ́n ní wọ́n ní ọ̀rọ̀ tí ò ṣejú ẹ̀ lòun máa sọ ń pa onítọ̀hún. Ibi tí mò ń lọ ni pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ọjọ́ ti pẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti rí òye, tí wọ́n ti rí ọjọ́ iwájú pé bí Yorùbá Nation tí àwọn igun kan gbé dání yìí, wọ́n ní yóò le díẹ̀, pé torí bí nǹkan ṣe ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára Nàìjíríà ò sí ń bẹ̀, wọn ò dẹ̀ tí ready láti divide. Ṣùgbọ́n àwọn tó ń jà fún Yorùbá Nation ní rárá, kò sí nǹkan tó jọ, tó tiẹ̀ fi dórí gbogbo àwọn tó ti padà wàá sá padà sí ẹ̀yìn àwọn olóṣèlú ń sìn. Àwọn náà wọ́n fọlọ́n búra, wọ́n fògùn búra páwọn ò ní padà lẹ́yìn Yorùbá Nation. Ọdún wọn padà padà náà ni. Bẹ́ẹ̀ tí ibi tá à ń lọ ni pé Yorùbá Nation fúnra ẹ̀ náà tún wá padà tún wá pín sí méjì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Yorùbá Nation versus Tinubu ni. Ẹ̀rí pé tẹ́ bá rántí bá a ṣe máa ń ṣètò wọn gbà yẹn, Yorùbá Nation versus Tinubu ni tẹ́lẹ̀. Ṣùgbọ́n sìn Tinubu ti jáwé olúborí ní tiẹ̀, òun ti fi ọ̀rọ̀ ṣe pé òun ti gòkè odò káfárá tó já, ẹ̀yin tó bá ṣẹ́kù ẹ̀yin ló kù kẹ́ múra. Tinubu jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ti jáwé olúborí ní tòun o. Now, ọ̀rọ̀ yìí ò wá kí n ṣe Yorùbá Nation versus Tinubu mọ́, ó ti wá di Yorùbá Nation versus Yorùbá Nation. Kí ló fà á ni pé àwọn kan ti kéde ṣáájú àsìkò pé àwọn ti gba nation. Lálẹ́ ọjọ́ tá a gbọ́ tí wọ́n ka kinní yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló rò pé àbáwọn pípù yìí ò mọ nǹkan tí wọ́n ń sọ ni, àbí wọ́n rò pé ṣeréṣeré ni wọ́n ń pè ní nation ni. Wọ́n láwọn ti gba orílẹ̀-èdè. Ṣé wọ́n dẹ̀ rí ìlísà àbí wọ́n fi ń ṣàwàdà? Nọ́bà láwọn fi ṣàwàdà pé wọ́n ti gba nation. Táwa ni president yìí o? Ibo ni national secretariat máa wà? Ta àwọn wo ni governors ilẹ̀ Yorùbá ọ̀hún? Wọ́n rí nǹkan kan provide. Mo lérò pé yẹn ń bí àwọn igun kan nú. Ìyẹn kọ́kọ́ la Yorùbá Nation sí méjì. Ṣe ń pẹ́ bàbá Bánjí Akíntóyè, àwọn sọ pé àwọn máa rí gbà ni, wọ́n kéde pé àwọn ti gbà. But àwọn màmá Dúpẹ́ Onítìrí, wọ́n láwọn kéde pé àwọn ti gba nation.
Ó fa nǹkan tí ogunlọ́gọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media ṣe ń pé social media kò lè jẹ́ ká differentiate àwọn tó jẹ́ normal media practitioners àtàwọn tó jẹ́ amateur, tàbí ká pè wọ́n ní ṣe pé àwọn nurse, ẹ rí i pé àwọn nurse tó jẹ́ registered nurse wà, àwọn auxiliary nurse àwọn náà wà. So a lè fa àwọn tó jẹ́ pé social media ló kàn sọ wọ́n di sọ̀rọ̀sọ̀rọ̀, a lè fi wọ́n wé bí auxiliary nurse, ká fi àwọn tó jẹ́ pé tí ń sọ tẹ́lẹ̀ ká fi wọ́n wé registered nurse. Now oníkálukú bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ social media ní tí wọn ò tiẹ̀ pẹ́ ẹlòmíì sí gan, ó máa dá sí akẹ́fù fẹ̀rẹ̀ á dá sí ẹlòmíì àkàrà tó rí pé àbó ń ṣe wà yìí, òun mọ èébú bú gidi gan nu family àwọn tó ń bá kúkú ń bú èébú ìgan lórí social media, ó ti níye tí ọmọ tibẹ̀ jáde. Àníyàn ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú gbé dání tí wọ́n fi wọ social media. Social media lọ bó ti fẹ́ lọ, ó rí bó ti fẹ́ rí. Yorùbá Nation ó là sí méjì. Ibi tá a wá ń lọ ni pé obìnrin tó ń pè ní Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, ṣe ń pa àwọn ni wọ́n sọ pé wọ́n ń gbẹnu sọ̀rọ̀ fún ìyá Onítìrí. Wọ́n tó wá láwọn méjèèjì náà wọ́n ti jà. Bí mo ṣe rí kinní ọ̀hún, mo ní kò wúlẹ̀ nídìí kémi ti gbọ́, ẹ jẹ́ kí a play fún ẹ̀yin èèyàn ká kúkú jọ gbọ́, torí pé èmi ò believe wọ́n lè jà. Ṣe ń pé bí igun àwọn olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè bó ṣe dúró, ṣe ń pé láwọn versions tó lẹ̀ tó tẹ̀ láwọn bàbá Bánjí àti olóyè Sunday Igboho, lára wọn ni àti Yorùbáwùyí wà, àtọ̀pọ̀lọpọ̀ àwọn presenters mi bí àwọn Kóìkì, bí àwọn Masbi, bí àwọn èrò pọ̀ mbẹ̀ ṣá. But ní ti àwọn ìyá Onítìrí, arábìnrin Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ yẹn, mo rí pé àwọn ni wọ́n máa ń sọ pé máa ń sábà pariwo jù bẹ́ẹ̀. Òkè bó ṣe wá ní wọ́n jà pẹ̀lú ìyá Onítìrí lórí interim government kan àbí nǹkan kan, ẹ má jẹ́ kí afẹnusọ, ẹ jẹ́ ká jọ gbọ́ ni. Gbígbọ́ tá a bá wá gbọ́ yẹn, ibẹ̀ láti jọ máa yọ kí ló jẹ́ point, àwa tèkè àmú láti bẹ̀.
Ká tó gbọ́ kí tó play bí wọ́n yẹn ń ṣépè fún àwọn fún yín. Wọ́n ń ṣépè ṣé yẹ kó rí bẹ́ẹ̀, ó já wẹ̀rẹ̀ gan. Aláì ṣé yẹ kó rí bẹ́ẹ̀, ó já wẹ̀rẹ̀ ju màálù lọ. Ọlọ́run ẹ ní fẹ́ gbọ́ ṣé yẹ kó rí bẹ́ẹ̀, ó sírí gan, ọmọ àlè lọ́mọ ẹ̀, ó já wẹ̀rẹ̀. Ó tún fún wọn, ó bẹ́ sí wọn lójú ìyá yìí. Wọ́n gbéra wọn ṣépè bí olórí burúkú. Kọ́yẹ̀kì wá jẹ́ kí n jẹ́ kó yí ẹ. Kọ́yẹ̀kì òòṣà ti fún ẹ lọ́ṣẹ̀, ẹ náà ti ń wọ ẹṣẹ àbí. Ó ga lára yín o, ẹ lẹ̀ fáwa lọ́ṣẹ̀ o. Wọ́n bó ṣàwọn lulẹ̀. Wọ́n tún ta sí Kọ́yẹ̀kì láàrin 2 days, wọ́n tún bára wọn jà. Kọ́yẹ̀kì ò ń fọ́ǹbù Ọlọ́run. Tí mi bá kàn sọ̀rọ̀ mi kàn sọ̀rọ̀ ni. Kọ́láyọmí ọmọ Kọ́yẹ̀kì White Lion ló fọ́ǹbù náà, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ farabalẹ̀ kẹ́ jájọ yọ point tí
Wọ́n dẹ̀ bú ẹ láàrin ìjọ méjì, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní nọ̀rọ̀ àwọn ó ga ọ̀, ẹ̀yin dọ̀ṣẹ̀ wẹ̀ àbí? Kò sí wàhálà. Tẹ́ẹ̀bá fáwa lọ́ṣẹ̀, kẹ́ tó lọ́ṣẹ̀ àwa àti yín lájọ wà. Ókè yín rẹ̀rìn, à ń sọ̀rọ̀ ẹ̀ rẹ̀rìn. No be small thing o, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Aláwọ̀ ọba tí wọ́n jẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn òkè, ó dàgbé ó máa ti mọ̀ gángan. Yorùbá wuyì, kò sí táwọn ò lè act o. Kò sí táwọn ò lè act fún yín, báwo lẹ ṣe fẹ́ sí ọmọ náà actress.
ọ̀yà àti Yorùbáwùyí ẹja lọ, ẹja lọ, ẹja gbọ́, ẹja gbọ́ tẹ́ gbé wá.
Ọmọ náà actress. Ó yẹ kó rí bẹ́ẹ̀ jojú ìyá wọn. Àlọ́ kò sí táwọn ò lè act.
Ọ̀yà ọ̀yà ẹja gbọ́, ẹja gbọ́, ẹja gbọ́, ẹja gbọ́.
Ẹ̀wọ̀n lẹ fẹ́. Nígbà tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ṣe ṣóò lánàá, mọ̀mọ́ wọn wá wá sórí ṣóò. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀ wá sọ fún mọ̀mọ́. Ẹ má rẹ́rìn náà.
Ọ̀yà ẹ̀yin náà rẹ́rìn, ẹ̀yin náà rẹ́rìn.
Mọ̀mọ́ wá sórí ṣóò. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀ wá sọ pé àwọn ìtẹ́rìmù jojú òun wọn ṣàlàyé fóun bó ṣe ń lọ. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀ wá kó fún mọ̀mọ́ lórí ṣóò. Ẹ má rẹ́rìn. Tó yẹ kó rí bẹ́ẹ̀ kó fún mọ̀mọ́ wọn lórí ṣó. Ó kó fún mọ̀mọ́, ó kó fún mọ̀mọ́, ó kó fún mọ̀mọ́. Ó béèrè àwọn pẹ́sàn tó yẹ kó béèrè. Mọ̀mọ́ ò lè dáhùn o, mọ̀mọ́ ṣáà ń wò ní mọ̀mọ́ bá dìde rẹ̀. Mọ̀mọ́ ṣáà lanu kalẹ̀ ní pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ó ti gbà bọ̀dé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ó ti gbà bọ̀dé. Ìyá bẹ́ẹ̀ sunkún lórí ṣó lánàá ló bá di gbàgbó lórí platform. Wọ́n kọ́kọ́ ṣe èrè fún àwọn lórí ṣó.
Nígbà tí yẹn ò tó pé wèrè wèrè international lélẹ́yìí o, wèrè íńtánẹ́ẹ̀tì lélẹ́yìí o, ẹja kó wàhálà wàhálà, ẹja kó wèrè wọn kò lórí íńtánẹ́ẹ̀tì, wọn kò lọ sí inú platform. Àwa tó yẹ pé bá ṣe wà yìí á ti wùyẹ. Monitoring spirit ni wá, àtẹ̀lé wọn ni, àlá àtẹ̀lé wọn ni, àwọn monitor wọn wọnú platform wọn. Ìyá àwọn mi rẹ́rìn mi fẹ́ kú. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ná, ó yá sọ̀rọ̀ sókè màmá.
Dára talk show ẹ gbogbo wọn yẹn, ó yẹ kí gbogbo ẹ̀gbọ́n bẹ̀rẹ̀ sí kọ wọn sílẹ̀. Ó yẹ kí ìyá ẹ ó fi wọn ṣe ẹ̀sáàpù sílẹ̀ Yorùbá.
Ìyá o, ṣé ẹ gbọ́ ṣá?
Nítorí tó ń ṣe tábà gbalẹ̀ Yorùbá tán, irú wọn tó máa dìde máa bú òun. Ó yẹ kí òfin tó wà ó ní gbogbo tán ti ń ṣerú yẹn o.
Ẹlẹ́yìn fẹ́ láòdù, ó máa láòdù.
Ìyá tí ò ṣẹ̀yìn tí ò la ní pé kágbòmìnira àkọ́kọ́ ẹ fẹ́, òun náà lòun náà bá yín fẹ́.
Ṣé ẹ ń gbọ́?
Ẹ̀yin dẹ̀ ní ẹ̀yin gbowó ẹ kó jẹ́
Irọ́ o, màmá ẹ máa sọ̀rọ̀ sókè, ẹ̀ ní sọ̀rọ̀ sókè, màtá ẹ̀ ṣì rẹ̀ máa sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ ìṣe màmá kí màmá láòdù sókè.
Ready to connect.
Àlẹ́ mẹ́kì dẹ̀ láàfù.
Connect another device.
Àwọn èèyàn dẹ̀bi mo mẹ́kì àwọn láàfù. Ẹ yẹ ká connect ẹ̀.
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jágbó, ẹ jágbó.
Aláì, Yorùbá wí Ọlọ́run ló máa ṣàánú mi.
iPhone. Connected to iPhone
Ok, ó yẹ sọ̀rọ̀ sókè.
1 3 Pro Max.
Má ṣe báyìí.
Connected to iPhone 1 3 Pro Max.
Má connect 1 2 3 Pro Max wo eléyìí kò connect sí.
iPhone 1 3.
Má ṣe alábọ̀jẹ̀ bí alábùkù o. Ó yá. Ìyá sọ̀rọ̀ náà.
ẹ̀rí tán léèyàn rẹ tó gbé ìyá ìsíwájú tó ń bu. Ó bẹ́ o, má wo bẹ́ o.
Ṣé ń gbọ́ ṣá?
Ìlẹ̀ má wo bẹ̀ tó wé yẹn, òní kó wé títí títí tá a fi gba orílẹ̀-èdè wa o. Á wá jẹ ìyàwó lẹ́kúnrẹ́rẹ́, kò tiẹ̀ sẹ́ni tó máa ní wọ́n bá bẹ ẹ̀kan bẹ ẹni ìyàn wá.
Ok.
Àwa gan ò ní gbà pé kẹ́ gbà torí ẹ̀ kì í ṣọmọ àlè. Ẹ gbọ́dọ̀ gbà,
Mọ́mí ẹ gbádùn mà. Ta ló máa bẹ̀ yìí? Ṣé gbọ́n ò tí ì gba Yorùbá Nation ti ń threaten wa? Tó bá pe anybody kó bá bẹ mú àkó gbọ́dọ̀ gbà. Ìyá ẹ gbádùn. Kọ́lọ́pọ́lọpàá mú Kóyèkí àti Masbi. Màmá wàhálà ẹ̀ máa sáré Ọlọ́run. Ògùn aládé ń gbọ́. Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀já plọ́ọ̀gì fóònù. Ìyá ti fẹ́. Ọ̀gá yẹn bá mi wò ó kí ni yìí? Wàhálà yìí. Kí ló ń ṣẹlẹ̀? 5% ní fóònù wa yá máa ṣáàjì lọ bẹ́ẹ̀ wà nínú iná. Ok, wọn ò tí ì gba Yorùbá Nation. Wọn ò tí ì gba Yorùbá Nation. Wọn náà bá ti mú wa. Ẹ wọn ní màmá ò gbọdọ̀ gbẹ̀bẹ̀. Ẹ máa fẹ́
Ẹ máa tẹ̀lé point yẹn o. Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí àwàdà tí àti Yorùbáwùyí ń ṣe, ò ní fẹ́ jẹ́ kẹ́ get kíní ìbọ̀ tẹ́ ṣáà farabalẹ̀. Ẹ mo fẹ́ kẹ́ follow explanation wọn yẹn. Ó ní point kan tí mo fẹ́ ká mú jáde ń bẹ̀. Ó ní kókó ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká mú jáde. Ibi tá à ń lọ gan àti ìdébẹ̀, ibi tá à ń lọ gan àti ìdébẹ̀, but ẹ máa bọ̀, ẹ súnlẹ̀.
gbé. Ìyá ẹ sọ̀rọ̀.
ẹ fìyà wọn pamọ́. Bí ò bá ṣe ń pamọ́ gan, kò sí ní sìgá tá a ṣe bẹ àmì sí àbẹ ọlọ́pàá ìlú tó ń kálukú bá wà sí wọn.
Ṣé ẹ ráwọn wèrè? Wọ́n ní kọ́ di army tiwa nílùú tá a bá wà. Àní ẹwà gọ́líbù. Gbogbo yín educated illiterate ní ẹ̀ka ìwé, ẹ̀yìn ìwé lẹ́ka. Kọ́ di army tiwa ní UK, ní Germany, ní London, l'Amẹ́ríkà. Màmá kí ló ṣe yín? Aláì ìyá aláì ẹ ní therapy. Ìyá Báràkà yín wọ́n lè máa ń wo ṣó ìyá Báràkà. Ọmọ ẹ̀lẹ́ tó máa ń pè ní ìyá Báràkà yẹn lè máa ń wo ṣó ẹ̀. Kí lorúkọ lẹ́ Bímbọ́ Adémoyè àbí kí lorúkọ ọmọ ẹ̀lẹ́ tó máa ń ṣe ìyá Báràkà therapy yẹn? Màmá yẹn kàn gbé lọ sọ́dọ̀ therapy ìyá Báràkà ni. Wọ́n ní kọ́ di army sí wa Amẹ́ríkà ní UK. Ẹ̀yin Nàìjíríà ṣe ń tẹ̀lé wọn, aláwọ̀ ti kó yín ní gúrúmù. Wọ́n ò sọ fún yín pé Nàìjíríà no be Amẹ́ríkà. Ẹ̀ka alẹ́, ẹ̀ka alẹ́. Wọ́n ní kọ́ di army sí wa, kọ́ di army sí wa l'Amẹ́ríkà. Ará àdúgbò, ará àdúgbò títún ti dé o. Ó yẹ ẹ sọ̀rọ̀ màmá.
Wọn arrest wọn. Àti ìfìkan jófin kan gbọ́ pé kan wà ní police station tó bọ̀ fún wọn láyé jẹ.
Kí ni ìgò láti tó bí mo ṣe fẹ́?
Ẹ jọ̀ọ́, bá wa sọ fún ìyá wọn ó gbé kan nínú ara àwọn tó wà ní abroad yìí. Bó jẹ́ ajá Jamani ni, ó ṣe jẹ́ Kóìkí ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn ni, ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tó ṣe báàgì ló ń pọ̀n sẹ́yìn tó lóun máa jó Nàìjíríà
Màmá Kóyèkí ò ní ṣe, Dúpẹ́ Onítìrí náà ò ní ṣe Ọlọ́run. Kóyèkí ò ṣiṣẹ́, Dúpẹ́ náà ò ṣiṣẹ́. Ó yá ẹ sọ̀rọ̀.
house nígbà yẹn. Ẹni tó fẹ́ jó Nàìjíríà house, ó lè jẹ́ torí tó ti fẹ́ jó Nàìjíríà house kan lẹ́yìn tó ń gbà kò ní àfi dandan dandan kò fẹ́ fà wá lòun máa borúkọ ẹ̀jẹ̀ ni.
Nílùú òyìnbó,
Ẹ jọ̀ọ́, mo da lábàá kọ́pọ̀lọpọ̀ gbé Kóìkí ní UK tó wà ní.
Kóyèkí Kóyèkì má dúró ọmọ fọlọ́pàá wá gbé ẹ. Kí ló dé tẹ́ máa flag? Ẹ bá tẹ́lẹ̀ máa láì bọ̀ tẹ́ máa flag, ẹ máa flag. Kí ló ń kan yín lára ń sìn? Ọ̀rọ̀ rádaràdá. Àwọn òsínwó ènìyàn wọ́n ti gbá àwọn Nigerians ní gógó. Ọlọ́run gógó náà gbé yín. Ẹ sọ̀rọ̀.
Kọ́kọ́ wà lákòlò wọn kó tó lè máa kó àwọn tó wà lẹ́yìn. Àìṣe ìṣẹ̀rù sí wọn lójú tó bọ̀ fún wọn láyé jẹ. Mo da alábàá ìjọ jẹ́ gbogbo agbóhùnsókè pé kán lọ arrest ẹ̀. Ẹ̀dọ́.
Wọ́n fẹ́ gbàjọ, wọ́n fẹ́ dáwọ́ jọ tó máa fi arrest wa. Ẹjọ́ wá gbà wá o. Ó ti sẹ́ ó, ó tún ti sẹ́ ó. Wọ́n máa dáwọ́ jọ, fẹ́ dáwọ́ jọ, ẹjọ́ àdá, ẹjọ́ àkó.
Gbogbo voice note tó ti wọlé láti àná, ìrọ̀lẹ́ àná sí àárọ̀ yìí. Sẹ́rí nípa ti show tó ṣẹlẹ̀ lánàá, Ọlọ́run, mo wà so disappointed. Mi ò believe pé irú àwọn ọ̀rọ̀ yẹn lè máa jáde lẹ́nu àwọn aṣíwájú wa lórí ìkànnì yìí, lórí show tó yẹ kó rí bẹ́ẹ̀.
So disappointed.
So and nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n wá wò pé kí ló ń ṣẹlẹ̀. Báwo ni Queen ṣe máa sọ pé Adélé ẹ̀ ń sọ̀rọ̀ nípa Adélé, ẹ̀yin ò mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ ń bẹ̀ yẹn, Onítìrí gangan gangan lẹ́ ń shoot ni. Ìyàwó ẹ mú àlẹ́ lẹ́ ń ta
Ṣẹ gbọ́, wọ́n ní gbogbo question tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ń béèrè yẹn. Ṣé kò mọ̀ pé Onítìrí nǹkan ló ń shoot ni? Wow! Why is she shooting Onítìrí? Because she is trying to expose Onítìrí. She is trying to clarify what is on ground. Now, ẹ gbọ́ o, wọ́n ní wọ́n ń shoot Onítìrí. Definitely, gbọ́n tí sọ́jọ́ yẹ kó rí bẹ́ẹ̀ béèrè lánàá, òótọ́ ni. Adélé, irọ́ ni wọ́n tẹ̀sán pé wọ́n ní wọ́n ṣe interim mọ́, wọ́n ní professional government tó kù lọ́bẹ̀ ṣe. I must see their end, wàhálà jọ, ah, wàhálà. If you have not subscribed to YouTube channel, just subscribe o. You no fit follow me on Facebook, follow me. We go talk, we go, ah, wàhálà tó bá stop ìjà yẹn pàápàá, àwa máa continue because a sì fẹ́ gbọ́. Ọ̀la ni interim máa jáde, a fẹ́ rí interim lọ́la, ẹ yẹ sọ̀rọ̀.
òun lẹ́ ń ta ọ̀rọ̀ sí Yorùbá ní gbogbo wa náà. Àáfàá tó yẹ kí jọkùnrin tó yẹ kẹ́ pé kẹ́ call ẹ sister wa to order, ẹ̀yin lẹ̀ tó wá dà pé tó wá ń kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá àti rárá.
Àǹfààní Jẹ̀lílì ó ti sú àǹfààní náà, ẹlẹ́yà ti pa àǹfààní lé pépè yìí pọ̀, ó ti sú àǹfààní náà. Wọ́n tún tìyá lẹ́sẹ̀, àwọn ọmọ ìyá tún tìyá lẹ́sẹ̀. Let's hear the voice to the end. Okay. Battle to finish ni. Ẹ ti wo Buka battle, ó ní.
Ọ̀rọ̀ Adélé tẹ̀ ń sọ yìí ń sìn bẹ́ẹ̀ yìí ṣe ń sọ̀rọ̀ lánàá, ẹ mọ̀ pé ẹ̀ ń fún àwọn tìta tó fi wá sí èyí ẹ̀ ní agbára sí nìkan lè máa fi wá rẹ̀rìn. Àní wọ́n wá sọ pé abẹ́rẹ́ wọn láwọn fẹ́ gba Adélé jáde. Àìlèmí tí mo bá ń sọ̀rọ̀ yìí, èèyàn kan sì wà níbi tó máa sọ pé láyé ẹ̀ lé wọn gbé yín ré wọn bí wá ré wọn bí wá ré àlè gbé jáde. Bàbá yẹn dẹ̀ máa ń gbọ́ ṣù dáadáa,
Ẹ má bínú, ó kù ìṣẹ́jú 2 péré tí
bí wá ré àlè gbé jáde. Bàbá yẹn dẹ̀ máa ń gbọ́ ṣù dáadáa.
ó kù 2 minutes.
Kó wá gbọ́rọ̀ eléyìí, ìgbà tí wọ́n máa fi dé ọ̀dọ̀ wọn sìn, èmi ò dẹ̀ ń jẹ́ kó gbádùn. Tó bá máa fi dé ibi tí mo sọ ń sìn, Èkó lè ní gbé, màá tún gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀.
Mi tọ́nà.
Àgbàlagbà dẹni wọn kì í ṣe ẹni tí mo lè máa tó wá tẹ́ sọ̀rọ̀ mọ́kàn máa rẹ́rìn, ṣùgbọ́n èmi á máa sọ àwọn tó ń jù tọ̀rọ̀ kúdú ọ̀rọ̀ máa ara máa tibọ̀ bàbá yẹn lára. Kó wá gbọ́rọ̀ ṣó program eléyìí sìn, ẹ wá òbí tí bàbá yẹn máa ráyè sọ̀rọ̀. Ẹ wá ń sọ pé Adélé ò pè yín. Kí ládélé fẹ́ pè yín fún? Ohun tá a bá fi pamọ́ ní Yorùbá sọ pé mọ́ níyì. Ẹ wá ní kádélé pè yín. Kí ládélé fẹ́ máa pè yín fún? Iṣẹ́ tí ní kálukú lórí ìrìn àjò ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iṣẹ́ tó lọ
Ṣé tí ibi tí mo ti fẹ́ wọlé ni, ẹ má bínú, máa wọlé láàárín. They are hiding everything for Baba Akintoye. Tó pé Baba Akintoye ò dáa, bí wọ́n ṣe sọ, wọ́n ní Baba Akintoye ò dáa. Èdè Baba Akintoye ń jò. Lọ́ ṣe hide fún Baba Akintoye. They are hiding everything for Sunday Igboho. Wọ́n ń sọ pé Sunday Igboho máa lọ ń gbowó. Mo sọ fún yín, gbogbo ọ̀dọ́ tó bá wà láyé, tí anybody bá ti ń lù ẹ́ pé máa lọ bú lágbájá, máa lọ bú tàmẹ̀dò, wo ìwọ tó ní tọ́rọ ẹ̀kọ́ lọ bá wọn búyàn yẹn, they will never trust you. This shows that they never trust Ṣóyẹ Kóríbẹ̀. Wọ́n kàn fi Ṣóyẹ Kóríbẹ̀ rúgbó ni. They never trust Ṣóyẹ Kóríbẹ̀. Ṣé mò ń parọ́ ni? Ṣé ẹ̀ ti rí nísìn wípé wọn ò trust Ṣóyẹ Kóríbẹ̀? Ṣóyẹ Kóríbẹ̀ have said it more than four times pé òun ò mọ àwọn Adélé. Òun sọ lẹ́yìn pé òun ò mọ àwọn Adélé, òun ò mọ àwọn Adélé. Ó tún wá pe ìyá pé ìyá tó wá wá sórí show. Ó tún wá sọ ní gbogbo wálé pé mọ̀mọ́ Adélé pè mí kí tí ẹ̀gbọ́n àwọn Adélé tí mò ń jà fún yìí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó ti ráyè ẹ̀? I told you I love you, but wọ́n sọ ẹ́ di ọmọ ogun, wọ́n ti orí ẹ̀ bo omi gbóná. They never trust you. If you sell your brother to an enemy, the enemy will never trust you. Just like àwọn tí wọ́n kò nínú Yorùbá nation tí wọ́n lọ ń join Tinubu, Tinubu will never trust you. If you betray Sunday Igboho and you join Tinubu, forget am. Tinubu will never trust you. As e dey pain dem, e dey sweet us. As e dey sweet us, ọmọ e dey pain. Ah, as e dey pain dem, e dey sweet us.
Ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé ó yẹ ká ṣàkíyèsí bẹ́ẹ̀. Mo sọ fún yín pé gbogbo ọ̀rọ̀ bí àǹtí Yorùbáwùyí ṣe ń sọ yẹn, ó lè jọ bí eré lójú ẹlòmíì, but àwọn ẹ̀kọ́ kan tàbí kí n sọ pé òótọ́ ọ̀rọ̀ tó wà nínú ọ̀rọ̀ yẹn ni pé wọ́n ní arábìnrin tó ń pè ní Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, wọ́n láǹtí yẹn ò mọ àwọn tí àwọn gan ń jà fún gan, àwọn gan ò dá wọn mọ̀. Bó ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ẹni tó gbàgbọ́ pé àwọn lè sọ̀rọ̀, àwọn ń defend. Tẹ́ bá wá ṣàkíyèsí nínú voice notes, ẹ̀gbọ́n tí wọ́n play voice notes yẹn, wọ́n ní Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ sọ pé ó yẹ káwọn kan pè òun, ẹni yẹn ní kí náà fẹ́ pè yín fún. Ó túmọ̀ sí pé ẹ̀yìn sí ni àwa Yorùbá wà o. Ṣé ẹ mọ̀ pé gbogbo ibi tí Yorùbá bá ti kó ẹgbẹ́ jọ, ìjà ló máa ń túká. Kí Tinubu tó dìbò ń jò ní, àwọn kan gbà fún, báwọn kan ṣe gbà fún, ẹ wá dúró èpè táwọn èèyàn ń ṣẹ́ fún gbogbo wọn tó tẹ̀lé Tinubu lọ́dún náà lọ́hùn-ún pé Yorùbá Nation yẹn last December làwọn máa gbà, kò sẹ́ni tó lè sọ. Yorùbá Nation yẹn last December làwọn máa gbà, kò sẹ́ni tó lè sọ. Ẹ wá dúró èpè bí èpè ṣe tó wáyé pé èpè máa ń pààyàn ni, ó yẹ kí Tinubu gan ti kú. Tó bá yẹ pé tó bá ń ṣépè fún yàn, àwọn èpè tó jẹ́ pé mo gbé ẹnìkan wá sórí rédíò ìjọ kan, àwọn Yorùbá World Congress ní London àbí United Kingdom. Ẹ mọ̀ ẹ̀gbọ́n yẹn dẹ̀ rí, wọ́n máa ń gérun kan lẹ̀ ni. Àwọn yẹn dẹ̀ wo orí wọn bó ṣe dán tó, wọ́n dẹ̀ lórí wọn dàbí ẹgbẹ́ ẹbọ. Àwọn èpè pété yẹn bá gbọ́, tí fámílì onítọ̀hún bá gbọ́, yọ̀fẹ̀ lé ní kó mọ́ sọ̀rọ̀ mọ́ rárá. Ẹlòmíì kan wà, ó máa gbínú òkùnkùn, yóò máa tafà sínú mọ́lẹ̀. Ẹlòmíì wà tí pé kò jẹ́ nǹkan kan rárá, tó bá ṣépè social media báyìí, ẹ rò pé bóyá èèyàn gidi ló ń bá yín sọ̀rọ̀. Ibi tá à ń lọ ni pé nígbà kan Tinubu versus Yorùbá Nation, ìyẹn ni ó ní iye oṣù tá a fi fa topic yẹn. Bọ̀ ìgbà tó yàtọ̀ lọ́ọ́ máa dá Tinubu láre, Tinubu win primary ẹ̀. Lẹ́yìn tó win primary tán, ó tún fẹ́ lọ sí general election. Ó ní báwọn yẹn tó ṣe kó wàhálà tí Tinubu tó win general election. Ìgbàgbọ́ àwọn tó jójúlówó ọmọ Yorùbá nípa ẹ̀kọ́ ní kálukú ju ọwọ́ lẹ̀, ẹ tẹ̀lé Tinubu, ẹ wá wo báwo ló ṣe máa ṣe. Tí ò bá ṣe dáadáa, ẹ tó gbé ìjà kó lójú padà. Point kan bẹ tí àǹtí Yorùbá wòye sọ ń bẹ̀ yẹn, point gidi dẹ̀ ni. Ẹni tó bá sá kúrò níbì kan tó lọ join níbì kan, ibi tó lọ join yẹn wọ́n lè trust ẹ̀, torí wọ́n á máa rò pé n tó ṣe fáwọn yẹn ó lè ṣe bẹ́ẹ̀ fún un náà tó bá di lọ́la. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí àwa Yorùbá ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀. Now Tinubu ti wá bá tiẹ̀ lọ, Yorùbá Nation tó pín sí méjì, ibi tó pín sí yẹn, ìkan jẹ́ tàwọn ìyá Onítìrí pẹ̀lú àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ìkan jẹ́ tàwọn bàbá Bánjí Akíntóyè àti olóyè Sunday Igboho. Eléyìí tó tún jẹ́ tàwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ìyẹn náà tó ti ń là sí méjì. Àwọn kan ò sọ fáwọn pé kinní kan kinní kan, kí ló dé tọ́rọ̀ Yorùbá ṣe máa ń rí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin èèyàn, àwa Yorùbá ọ̀nà wa sì jiyàn. Ẹ jẹ́ á pé àárò àti ọ̀dọ̀fínú wa kẹ́ ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Kó ní kálukú lọ jókòó, kó tàkàkà, kó sun oorun iye oorun tí àwọn ẹgbẹ́ bá máa ń sùn. Tó bá kọwájú sí yín kẹta, tó kọ ẹ̀yìn kẹta, ṣé tó bá ti kọ ẹ̀yìn nìkan, ẹ̀ tó rí ara yín pa. Quadri Hamzat òun ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó bóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.